Fẹ́ ṣe fídíò kékeré yìí ni wípé oríṣiríṣi call ni mò ń gbà, mò ń sì ń gba àwọn messages tó pọ̀ wípé àwọn kan sọ pé wọ́n ní lọ́ọ̀yà US Imam pé wọ́n dákú, àwọn kan sọ wípé wọ́n ní lọ́ọ̀yà US Imam kú. Eléyìí tó já sí wípé àwa mọ̀ wípé wọ́n fi ń ra ẹ̀mí gígùn fún yín lọ́dọ̀ Ọlọ́run ni.
Inshallah.
Alhamdulillahi, ìyẹn ló gbé mi wá wípé ok, káwọn yẹn lè rí àrídájú, ló jẹ́ kí n padà wá sí kóòtù wá bá yín. Ẹ bá wa sálámọ̀ sí gbogbo ilé.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Tẹ̀ríntẹ̀rín mo fi sá.
Allahu Akbar, alhamdulillahi. Ẹ dákun, ní ìgbà tí mo wà nílé, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mò ń gba call, mo sì ń gba message lórí WhatsApp àti direct message pé ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ sí lọ́ọ̀yà US Imam. Mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣàlàyé ní ṣókí. Kódà fídíò yìí mi fẹ́ kó ju ìṣẹ́jú 2 lọ.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur.
Alhamdulillah.
Wassalatu wassalam ala man la nabiyya ba'dahu sallallahu alayhi wa sallam. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A tún dúpẹ́ fún Ọlọ́run. A tún dúpẹ́ fún Ọlọ́run. A sì dúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n so concern lórí tí wọ́n rò pé ó ṣẹlẹ̀, àbí àwọn tí wọ́n dunnú lórí tí wọ́n nígbàgbọ́ sí. Àwọn tó ṣẹlẹ̀ ni wípé níjọ́ Friday lèmi lọ rí doctor mi fún BP mi, ó sì kó àwọn oògùn tí mo lò fún mi, mo sì ti ń lò láti ìgbà ẹ̀hún. Láàárọ̀ yìí, even mo ti grant ẹ̀yin gan náà ní interview bá ti kúrò ní kóòtù. Mo ti grant BBC Yorùbá, even though audio, Ọlọ́run ò rí live ṣe, mo ti grant rẹ̀.
Alhamdulillah.
And bá ti ṣe tán, mo kàn fẹ́ kúrò ní kóòtù because mo tún gbàwẹ̀.
Allahu Akbar.
Mo until now tí mo ti já n lè bá ráyè gba treatment mi, mo gbàwẹ̀, n sì jẹ sàárì, so gbogbo ẹ̀ kúnra wọn. Tó bá ti parí ní kóòtù àti heat tí mo ń dúró de Bàírò, ó fẹ́ lọ gba record of appeal wa kan pé ká tó máa lọ sọ́fíìsì, mo kàn sáà rí i pé mo dizzy and that was all. So mo ti lọ gba treatment mi, I'm back on my feet, alhamdulillah. And I'm assuring gbogbo wa pátápátá pé the storm is over and the struggle continues.
Alhamdulillah. Alhamdulillah.
No retreat, no surrender, no cause for alarm, alhamdulillah.
Àwọn èèyàn bá yín
Then ẹ tún wá jẹ́ kí n tún sọ kinní kan.
Yes, sir.
Mo sọ fún Bàírò láìpẹ́ yìí pé ok, tí US Imam bá tiẹ̀ wá kú, case ò kú.
Ah, ah.
Gbogbo àwọn tó sì wà ńlẹ̀, gbogbo àwọn tó wà ní ẹ̀yìn mi, gbogbo wọn pátápátá, gbogbo wọn ni wọ́n kájú ẹ̀ pé each of them, kò sí yìí tí ọkàn ò lè balẹ̀. The last date tí case yìí wáyé, èmi, Bàírò àti Àdó àwa wà lẹ́kọ̀ọ́.
Allah Akbar.
Gbogbo àwọn lọ́ọ̀yà Ajíbádé, àwọn wọ́n handle rẹ̀, so kò sí ìtọ́kàn mi ò balẹ̀ sí pé mo lè fi lé sọ.
Alhamdulillah.
So, kò tí ì sí kú.
Àwọn èèyàn bá yín dúpẹ́ fún Ọlọ́run.
Ẹ tún Ẹ tún jẹ́ kí n tún fi kinní kan kún kínú wọn mọ̀ mọ̀ dùn pé bóyá àwọn sa kinní kan.
Okay, sir.
Ìbéèrè ni pé kí ni wọ́n ṣe rí ìsà látijọ́ yìí tó wá sí pé ń jọ́ ta wá tí wọ́n wá ọ̀rọ̀ settlement ta ẹ̀hẹ́n tí báǹkì pè mí rọ̀lẹ́ àná pé lónìí o, àwọn fẹ́ sọ fún kóòtù pé àwọn ti ready fún settlement. So kí ló dé kí á ní jọ́ ìpín ńgbà tí ẹ ti bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ settlement, òun ni ìgbà àwọn olùkún ṣẹ̀ṣẹ̀ wá ṣiṣẹ́. Ẹni tó wá jẹ́ kí n tó wá assure wọn láàárọ̀ yìí tí ń ṣe kúrò nílé, Suratu Yunus mọ̀ọ́kà nínú àwọn nǹkan tí mo sì bá pàdé tó jẹ́ ní táwa fi ń ṣe agbára ìsọ́, òun náà ni
Allahu Qala Musa.
Qala Musa ma jitum bihi sihru inna Allaha sayubtiluhu.
Inna Allaha la yuslihu amala al-mufsidin.
So gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá kó jọ yóò tún tá fi tú kánù. Ibẹ̀ náà tún wà ní alallahi tawakkalna rabbana la taj'alna fitnatan lil qawmi zalimin wa najjina birahmatika minal qawmil kafirin.
Allahu akbar. Allahu akbar.
Ojú kan náà, ojú inú Suratu Yunus náà méjèèjì wa.
Allahu
So mo ti ké láàárọ̀ yìí, mo sì repeat rẹ̀. So gbogbo wa, ẹ dákun, ẹ jẹ́ ká fọkàn balẹ̀, no cause for alarm.
Àwọn èèyàn bá yín dúpẹ́ fọ́lọ́run gan.
Alhamdulillah.
Alhamdulillah, alhamdulillah ni gbogbo èèyàn ń kọ yìí.
Alhamdulillah. Alhamdulillah.
Àwọn tó wà ń bí nísìnyí, wọ́n lọ bí 200.
Allahu akbar.
Ó sì dá mi lójú pé nígbà tó bá fi dalẹ́ nísìnyí, bóyá bí 100,000 ó ti wọ̀.
Inshallah.
Kódà Gloria Page, Ọlọ́run jẹ́ ó dáa fóbìnrin náà, ó ṣe bẹ́ẹ̀ lérí case yìí gan.
Allahu akbar.
Bákan náà, sister wa kan bẹ, Adépéjú, tí má ti bẹ̀rẹ̀ live báyìí, ó ti wọlé.
Mi ní nífàání àti máa ka orúkọ yín púpọ̀ torí lọ́yà US Imam wọ́n busy báyìí. Wọ́n kàn torí pé kí ẹ̀mí àwọn olólùfẹ́ àwọn lè balẹ̀ ni wọ́n fi jáde sí wa.
Ó lè balẹ̀.
Nídìí eléyìí, a máa fi àsìkò yìí dágbére. Bàbá wa ta lọ́yà Yar'Adua, wọ́n bẹ́ẹ̀ ń bí, lọ́yà Lukman, lọ́yà Ajibade, bákan náà lọ́yà Bayero, wọ́n bẹ́ẹ̀ ń bí. Gbogbo wa à ń dágbére fún yín ní dèdè àsìkò yìí pé
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest.